Yí èrò mi há ní báyìí sáàmìgò dédé ŋa gha ní ilé gha ní ya etí òkun àwọn tí hàn ní yà sàlà àwọn ègbò nílé kànáà yìí torí ti máa.
ALF Yorùbá TV.
Àyànfẹ́ nígbà ó ṣe pé lórí òdodo náà la gbé kàn ní ALF Yorùbá TV tá a gbé ka báyìí, àníyé máa fún láwọn ìròyìn lájọ balẹ̀ yìí tó yàtọ̀ sí ròyìn òfégè. Ẹ jẹ́ tó ń padà wá láti ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé nípa fọ́nrán tá a tún fi wọlé bí ìṣe wa kó tó tó di àkókò ọ̀hún kọ́. Kókó ní ìròyìn látúngbéyẹ̀wò ká tó tó máa pẹ̀kẹ́lu ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ báyìí. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé lẹ́yìn táwọn agbébọn jí odidi ọba ìlú tuntun gbé ní ìpínlẹ̀ Kwara, níṣẹ́ náà tó ti jí baálẹ̀ inú ìlú gbé o ní ìjọba ìbílẹ̀ kan ṣoṣo lẹ́yìn wákàtí díẹ̀ tí wọ́n jí orí adé náà gbé lọ. Ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí ti gbé àwọn ikọ̀ Boko Haram mẹ́fà lọ sí ààyè ìwádìí kíkún lórí ìwà ìgbésùnmọ̀mí èyí tán fi kàn wọ́n ní ìpínlẹ̀ Borno. Ẹ tún wá wo báwọn ọmọ ogun ilẹ̀ yìí tún ti ṣe bẹ́ẹ̀ ṣàwárí àdó olóró ìbílẹ̀ táwọn agbésùnmọ̀mí bò mọ́ ojú òpópónà. Ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí bà á jẹ́ láì ṣe ẹnikẹ́ni lọ́sẹ̀ o. Àwọn obìnrin mẹ́ta kan lèyí tó jẹ́ alájọṣepọ̀ pẹ̀lú ikọ̀ Boko Haram àti ISWAP lè tọ́wọ́ ti tẹ̀ wọ́n lásìkò tó fẹ́ lọ rí kó àwọn èròjà fún ikọ̀ àwọn agbésùnmọ̀mí ọ̀hún nípínlẹ̀ Borno. Ìjọba wa, ẹ dákun, ẹ gbà wá o, omi ti fẹ́ gbé wa lọ tán o. Àwọn olùgbé agbègbè Ìlàjẹ ní ìpínlẹ̀ Ondo náà fi gbé bọnu lẹ́yìn tó mi òkun tó ya wọ gbogbo ilé ìgbé wọn. Ikú gbóná ti pa agbébọn afẹ̀míṣòfò kan lásìkò ìjà láàrin àwọn àti ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí ní ìpínlẹ̀ Borno. Lágbọn tòṣèlú, mo jáwé olúborí nínú ètò ìdìbò ọdún 2023, ṣùgbọ́n àjọ elétò ìdìbò tá a mọ̀ sí INEC náà ṣe òjòrò fún mi o. Peter Obi ló ṣàlàyé ọ̀rọ̀ yìí. Àtúnkò bójú ọjọ́ ṣe rí níbi gbogbo tẹ́tí láǹfààní láti ti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ALF Yorùbá TV, níbi yóò tátẹ́gùn òtí wa kó lè máa fẹ́ dé. Èdùmàrè yóò máa wà pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan wa. Oko oníròyìn lẹ ti gbọ́ ìlàtẹ̀rọ àyànfẹ́ Elédùmarè, ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ lókù táàtún máa sísọ lójú eégún rẹ̀. Mo ní ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé lẹ́yìn táwọn agbébọn jí odidi ọba ìlú tuntun gbé ní ìpínlẹ̀ Kwara, níṣẹ́ náà tó ti jí baálẹ̀ inú ìlú gbé o níjọba ìbílẹ̀ kan ṣoṣo láàrin lẹ́yìn wákàtí díẹ̀ tán jí ọba ìlú náà gbé wọ igbó lọ. Lẹ́yìn tí wọ́n jí ọba ìlú ti Ọláyínká níjọba ìbílẹ̀ Ìfẹ́lódùn pẹ̀lú ìyàwó rẹ̀ àti ẹnìkan, ètò amúròyìn rẹ̀ wá wípé ó ṣẹlẹ̀ mọ́júmọ́ àná ọjọ́ 18 oṣù kẹrin ọdún tá a wọ̀ yìí ní nǹkan dédé aago 2 òru ó kù 20 ìṣẹ́jú kólù. Nígbà tí ó fi di fẹ̀rẹ̀ mọ́júmọ́ tí ó di ọwọ́ ọ̀sán báyìí ní ìròyìn míì tún jáde wípé wọ́n tún jẹ́ tó jẹ́ olórí inú ìlú tó pè ní Ọlọ́run tẹ́lẹ̀ níjọba ìbílẹ̀ Ìfẹ́lódùn, ètò jẹ́ baálẹ̀ inú ìlú ọ̀hún tí wọ́n tún ti jí òun náà tán ti jí gbé lọ báyìí láàrin ọjọ́ kan ṣoṣo. Ẹ sì rántí wípé amúròyìn kan wà lánàá òde yìí níbi tí orí adé àtàwọn ọlọ́dẹ ìbílẹ̀ pẹ̀lú àwọn ọrùn lẹ̀kẹ̀ tán ti lọ sáàrin egungun inú ìlú, tó sì bẹ̀rẹ̀ sí ní bẹ àwọn alálẹ̀ lọ́wọ́ sáwọn oníṣẹ́ láabi tán domi àlàáfíà ìpínlẹ̀ Kwara láàmú, pàtàkì jùlọ ìlú tó pè ní Òrò Àgọ́ yìí ní ìjọba ìbílẹ̀ Ìfẹ́lódùn, látàrí bí ìjọba ìbílẹ̀ ọ̀hún bó ṣe wà nínú inú fu àyàfu látàrí àìsí ètò ààbò táwọn agbésùmọ̀mí tán ti gbilẹ̀ gbìnàyà. Ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí ti gbé àwọn ikọ̀ Boko Haram mẹ́fà lọ sí ààyè ìwádìí kíkún lórí ìwà ìgbésùmọ̀mí tó fi kàn wọ́n ní ìpínlẹ̀ Borno. Mẹ́fà lára àwọn ikọ̀ oníṣẹ́ láabi afẹ̀míṣòfò ikọ̀ Boko Haram tí ọwọ́ bá oníkọ̀ ọmọ ogun ilẹ̀ yìí lábẹ́ Operation Hadin Kai tí wọ́n ti gbé lọ sí Joint Investigation Center tó bẹ ní Maiduguri, olúlu ìpínlẹ̀ Borno, láti ṣe ìwádìí kíkún lórí ẹ̀sùn ìgbésùnmọ̀mí tí wọ́n fi kàn wọ́n. Wọ́n fi àwọn oníṣẹ́ láabi mẹ́fẹ̀ẹ̀fà wọ́n fà wọ́n lé ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí lọ́wọ́ ní ọjọ́ 13 oṣù kẹrin ọdún tá a wà yìí láti ṣe ìwádìí wọn. Lẹ́yìn tí wọ́n bá sì ti rí dájú wípé wọ́n jẹ̀bi ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n, níṣẹ́ náà ni wọ́n gba ìdájọ́ òdodo. Àwọn èèyàn mẹ́fẹ̀ẹ̀fà náà pè ní Alhaji Saleh Malman Ibrahim tó jẹ́ ẹni ọdún 44, Ado John ẹni ọdún 37, Umaru Yunusa ẹni ọdún 22, Musa Yahuba ẹni ọdún 43, Muhammadu Salisu, ẹni ọdún 44, àti Babangida Isa, ẹni ọdún 28. Èdùmàrè ní Èdùmàrè láàmú bẹ̀ báyìí wípé kí Elédùmarè kó bá wa kó sí wọn nínú, ká sì fún wọn ní ìdájọ́ òdodo, torí pé àwọn ìròyìn tá à ń gbọ́ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí pẹ̀lú bó ṣe ń tú àwọn agbésùnmọ̀mí tọ́wọ́ bà sílẹ̀, ó bani lọ́kàn jẹ́, èyí tí kò sì mú ìwúrí wá fún ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ tún wá wo báwọn ọmọ ogun ilẹ̀ yìí tún ti ṣe àwárí àdó olóró ìbílẹ̀ táwọn agbésùnmọ̀mí tó tún bò mọ́lẹ̀ lójú pópó ní ìpínlẹ̀ Borno. Ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí ti bàjẹ́ láì ṣe ẹnikẹ́ni lọ́sẹ̀ o. Ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí, Operation Hadin Kai, àwọn náà tún ṣe àṣeyọrí ní abúlé tó pè ní Mairari, òpópónà Gajiram tí ń ṣe ìpínlẹ̀ Borno lọ́jọ́ 17 oṣù kẹrin ọdún tá a wọ̀ yìí ní nǹkan dédé aago 9 òwúrọ̀. Gẹ́gẹ́ bí iṣẹ́ ní àlẹ́ wípé wọ́n gbé àdó olóró ìbílẹ̀ ọ̀hún sí ààlà tó wà láàrin ìlú náà lọ sí ìlú kejì, ètí wọ́n ní ń rò páwọn ènìyàn wọ́n gba ibẹ̀ kọjá kí àdó olóró ọ̀hún kó lè bú gbàmù mọ́ wọn lábẹ́, kán sì lè fi ẹ̀mí àwọn ènìyàn kí wọ́n fi ṣòfò. Ṣùgbọ́n ikọ̀ ọmọ ogun lẹ̀ yìí táwọn ti ya ikọ̀ ojú ní alákànfin sọrí, wọ́n sì gbà fẹ́fẹ́, wọ́n ti ṣe bẹ́ẹ̀ rí i wípé àwọn oníṣẹ́ láabi ọ̀hún ọwọ́jà wọn ti wà ní agbègbè ọ̀hún náà bá ṣe bẹ́ẹ̀ dọdẹ àdó olóró náà tí wọ́n sì bàjẹ́ tó dún gbàmù láì ní ìpalára pẹ̀lú ẹnikẹ́ni. Ọlọ́wọ́dán wa, ẹ̀fọn anífọ́nrán rẹ̀.
Ina so ya haɗa.
ALF Yorùbá TV. ALF Yorùbá TV.
Don't know why you are not Come out of your house and slippers to pray. They use slippers to pray. When they were telling you, use slippers to pray.
Ẹ tún káàbọ̀ padà o. Ọwọ́ iwájú náà látújọ ń sún sí báyìí. Àwọn obìnrin mẹ́ta kan lèyí tán jẹ́ alájọṣepọ̀ pẹ̀lú ikọ̀ Boko Haram, ọwọ́ ti tẹ̀ wọ́n o pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ èròjà tó fẹ́ lọ rè kó fáwọn oníṣẹ́ láabi agbésùnmọ̀mí ọ̀hún. Àwọn obìnrin mẹ́ta tá a rí abilékọ àti ọmọge láàrin wọn láti agbègbè tó pè ní Àbárì sí Mararaba ní ìjọba ìbílẹ̀ Kukawa tí ń ṣe ìpínlẹ̀ Borno, ó ní ọwọ́ títí àwọn ènìyàn náà ètí wọn ní wọ́n fẹ́ lọ rè kó oríṣiríṣi èròjà tó jẹ́ ti àwọn agbésùmọ̀mí tó fẹ́ lọ rè kó fún wọn, ètí wọ́n pe orúkọ ẹnìkíní ní Falmata Abubakar, ẹni ọdún 43, Halima Audu, ẹni ọdún 35, àti Mairo Abba, ọmọ ọdún 17, tí wọ́n ní ikọ̀ ọmọ ogun lẹ̀ yìí, Operation Hadin Kai, náà fi páńpẹ́ òfin gbé wọn ní ọjọ́ 13 oṣù kẹrin ọdún tá a wà yìí. Nínú èyí tí wọ́n sì fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò, ibẹ̀ náà ti jẹ́wọ́ wípé àwọn agbésùmọ̀mí tó ń bẹ ní agbègbè Lake Chad ó ní àwọn fẹ́ lọ rè kó àwọn èròjà náà fún. Kí làwọn èròjà náà? Ó náà ní aṣọ ológun èyí tí wọ́n ní ó jẹ́ ti àwọn agbésùmọ̀mí tó bá wọn kó jọ àtàwọn nǹkan míì tí wọ́n fẹ́ lọ rè kó jíṣẹ́ fáwọn oníṣẹ́ láabi ọ̀hún ká lè ní ìgbáyé gbádùn ní inú igbó burúkú tí wọ́n fi ara sìnkú sí.
ALF Yorùbá TV.
Ìjọba wa, ẹ dákun, ẹ gbà wá o, omi ti fẹ́ gbé gbogbo wa lọ tán báyìí. Àwọn olùgbé agbègbè Ìlàjẹ ní ìpínlẹ̀ Ondo náà mà fi gbé bọnù lẹ́yìn tí omi òkun tó ya wọ gbogbo ilé ìgbé wọn o. Àwọn olùgbé agbègbè Èhímòrè ní Ìgbòho Ọ̀dọ̀ àti Ayétòrò ní agbègbè Ìlàjẹ ní ìpínlẹ̀ Ondo ó ní wọ́n ti fi igbe bọnu báyìí látàrí bí omi òkun tó rọ̀gbà yí wọn ká, bí omi náà ṣe ṣe bẹ́ẹ̀ bó ṣe fi àáké kọrí tó sì ya wọ gbogbo ibùgbé àwọn ènìyàn ọ̀hún níbi tó kálukú ti láǹfààní láti rìn jáde síta wá jíjẹ àbí wá mímu lọ. Pẹ̀lú bí omi ọ̀hún bó ṣe gbọ̀nà gboko máwọn ènìyàn náà lọ́wọ́, wọn wá rawọ́ ẹ̀bẹ̀ sí ìjọba ní ìpínlẹ̀ Ondo àti orílẹ̀-èdè Nàìjíríà láti bá wọn wọ ojútùú sí omíyalé àgbàrá ya ṣọ́ọ̀bù omi òkun ètò ń ya wọ agbègbè wọn yìí. Ọlọ́wọ́dàn wa, ẹ̀fọn afọ́nrán rẹ̀.
This is Ayetoro community this afternoon, April 18th, 2026. The whole community is flooded by the ocean.
This afternoon, houses have been pulled down. People are now running for their lives.
Ẹ Malokun ti fẹ́ sí wa lọ níyà yìí o. Yán jẹ́ ká gbogbo yìí èrò mi há ní báyìí. Sáàmì go. Dédé ŋa igha ni ilé gha ni ya etí òkun. Àwọn ti họn ni ya sàlà igha àwọn egbo nílé kanọ ŋa yìí. Torí ti Malokun. Ẹ̀yin akago yìí Malokun mi se wa ni ya yìí o. A ke san governor wa àwọn òkìsèlú wa jẹ́ àgbà wa jẹ́ àjọ o. A nẹ bo ya ha mi lọ o. Sáàmì go sọ̀sì gha ni bẹ̀rẹ̀ rí o. Sáàmì bo ye la ha ni nọ̀ngọ́.
Ẹ káàbọ̀ padà, ká tún máa sún sọ́wọ́ iwájú báyìí. Ikú gbóná ti pa agbébọn afẹ̀míṣòfò kan lásìkò ìjà láàrin àwọn àti ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí, èyí ní ìpínlẹ̀ Borno. Ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí, Operation Hadin Kai, òní wọ́n dojú ìjà kọ àwọn oníṣẹ́ láabi agbésùmọ̀mí ISWAP ní òpópónà Zangere sí Kure tí ń ṣe ìjọba ìbílẹ̀ Bama ní ìpínlẹ̀ Borno ní nǹkan dédé aago 11 òru, aago 11 alẹ́ ó kù ìṣẹ́jú 13 kó lù. Gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe ní àlàyé wípé ní ọjọ́ 17 oṣù kẹrin ọdún tá a wà yìí, òun náà ní ìgbépẹ́rẹ́gì ìjà kaná náà ó ní ó gbéra sọ nílẹ̀ tí wọ́n sì ní ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí wọ́n fi àáké kọ́rí wípé àwọn olórí ọ̀fẹ́ láti máa fi páńpẹ́ òfin máwọn ènìyàn ọ̀hún, torí wípé bí wọ́n ṣe ń gba ìdájọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà ó ń ba àwọn lọ́kàn jẹ́ nílẹ̀ tí wọ́n sì ṣekú pa ọ̀kan lára wọn oníṣẹ́ láabi ọ̀hún nínú igbó náà, níbi tó sì láwọn tó kù náà fara gbọ́ta àbọn ká tó bẹ́ẹ̀ sẹ́wọ̀n sọ̀rọ̀ júbà ìhòòrò sáwọ inú igbó lọ tèfètèfè. Òkú arákùnrin tó jẹ́ agbésùmọ̀mí èyí tí wọ́n ṣekú pa ó ń bẹ lọ́wọ́ wa. Tí ẹ bá fẹ́ rí gẹ́gẹ́ bí ìṣe wa lórí ìkànnì WhatsApp, ó náà láti lè fi ránṣẹ́ sí yín, torí pé ìkànnì YouTube tá a wà yìí kò fààyè rẹ̀ sílẹ̀ fún wa láti ṣe àfihàn irúfẹ́ nǹkan bẹ́ẹ̀. Èyí tá a fi sẹnu wá dédé síbí lágbọn tí òṣèlú náà ni mo jáwé olúborí nínú ètò ìdìbò ọdún 2023, ṣùgbọ́n àjọ INEC náà ṣe òjòrò fún mi. Peter Obi ló tó lọ́gùn ọ̀rọ̀ náà o. Olùdíje sí ipò ààrẹ láti inú ẹgbẹ́ òṣèlú Labour Party lọ́dún 2023, tó sì tún jẹ́ ọ̀kan pàtàkì lára àwọn ẹgbẹ́ òṣèlú alátakò ADC, Peter Obi, ni wọ́n ní ìtàkùrọ̀sọ ọ̀hún pẹ̀lú rẹ̀ níbi tó ti ṣe àlàyé wípé ṣẹ̀rí ètò ìdìbò ọdún 2023, àwọn àjọ INEC àwọn gan mọ̀ pé mo jáwé olúborí, ṣùgbọ́n wọ́n ṣe òjòrò, wọ́n sì ṣe màgòmágó, wọ́n tọwọ́ èrú bọ èsì ìdìbò náà ni. Níbi tó ti ṣe àlàyé ọ̀rọ̀ ọ̀hún, ọlọ́wọ́ bọ́tìnì wa wọ́n fún wa ní fọ́nrán rẹ̀ níbi tí Peter Obi tó ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé lórí ìwòye rẹ̀ nípa ọdún 2027 èyí tí ń bọ̀ lọ́nà yìí. Mo wá kí oníyan wípé ẹ ṣé ọlọ́bẹ̀ ṣe ń tẹ́ bá wa jẹ́, ẹ tún kọ́ ìbínú o títí di ìgbà tátùjọ máa pàdé lórí ìkànnì ALF Yorùbá TV. Mo rọ̀ wá, mo bẹ̀ wá, ẹ dákun, ẹ máa bá wa share rẹ̀, ẹ bá wa like, ẹ bá wa comment, torí pé àwọn ìròyìn tí kò lẹ́jà bákan nu òun là ń gbé jáde, òun náà là sì ń jáde bí ọjọ́ ní gbogbo ìgbà. Elédùmarè yóò máa wà pẹ̀lẹ́ nìkọ̀ọ̀kan wa níbi yòówù ká lè wà. Mo tún wá kí wa wípé a kú pọ̀pọ̀ ṣìnṣìn òpin ọ̀sẹ̀ àti àmójúbà ọ̀sẹ̀ tuntun. Ìsinmi aláyọ̀, ọ̀sẹ̀ owó, ọ̀sẹ̀ ọlá, òun lélẹ̀ yóò jẹ́ fẹ́nìkọ̀ọ̀kan wa. Ire àtayọ̀ látùjọ máa fi pàdé. Ó dàbọ̀.
The Labour Party said as much in 2023. What do you think?
No, and we won. I can show you today, as far as I'm concerned, I have run election for the office of the President of Nigeria and won. But the system decided otherwise. And they know it.
If you won in 2023, won in quotes, and then what is it now that Labour Party didn't do in 2023 that made the system to deny them that opportunity that you think ADC has learnt and it will do in 2027?
I can't tell you that here. The only thing I can tell you that given the opportunity, we will now win and they will be declared.
With Kwankwaso and many more bigwigs joining the ADC, are you more confident that the ADC can prove that the current administration is beatable?
But you can see it. What we're trying to do in the coalition is to bring together competencies, capacities, compassionate people who will be committed in turning around Nigeria. And people with diverse background,
Yorùbá TV.
so that people can
ALF Yorùbá TV.